Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ ni mo tún dé o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi sọ fún Governor Ṣèyí Mákindé pé attention wọn wà needed. Yes, ẹ bá mi sọ fún wọn pé àwọn ọmọ ìlú Ìbàdàn, wọ́n need attention Governor Ṣèyí Mákindé. Ẹ̀yin ìyá yìí, bàbá tẹ́ ẹ wò mí, ẹ ṣeun. Ẹ máa bá mi pín ètò yìí, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi tag Governor Ṣèyí Mákindé. Ẹ bá mi jẹ́ kó mọ bó ṣe lọ wípé àwọn aráàlú wọ́n need attention wọn. Lady K Ìfẹ́ Olúwaṣọ kò pè yín fúkú, kò pè yín fáìsàn, kò pè yín fún wàhálà, bí kò ṣe fún àǹfààní àwọn ọmọ ìlú tí wọ́n dìbò fún yín, tí wọ́n fi yín jẹ governor, tí wọ́n rí yín nìyí olórí gidi, tí wọ́n sì gbà fún yín, tí wọ́n tẹ̀lé yín. Àwọn ni wọ́n ń call attention yín ò sí ìyà tó ń jẹ wọ́n, sí ohun tó ń ṣẹlẹ̀ sí wọn ní òpópónà. Òpópónà ti bàjẹ́ tán o, wọn ò rọ́nà gbà. Governor Ṣèyí Mákindé, àwọn ọmọ ìlú Ìbàdàn, àwọn ni wọ́n bugbe ta o. Ẹ bá mi gbọ́ ohun tí wọ́n sọ, ẹ bá mi wo fídíò yìí, kẹ́ bá gbọ́ nǹkan tó ló ṣẹlẹ̀ ní ìlú Ìbàdàn, ká tó wá ṣe kíni, ká tó wá máa fi jára sí ẹ ṣe.
Ṣèyí Mákindé, mo ṣe fídíò yìí fún ẹ as a governor of Oyo State. Sórí pé sórí ẹ burú ni, engineer Ṣèyí Mákindé òṣèwò náà ń pè ẹ́. Ó lọ sí school, ó study the engineer, wo báwọn èèyàn ṣe ń jìyà. Ọ̀nà táwọn èèyàn tó fi ń rí oúnjẹ òòjọ́ wọn ó bàjẹ́ for the past 4, 5, 6 months. Ẹ lè ṣe. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dààmú, wọ́n bẹ̀rẹ̀ sí ṣubú, wọ́n ń kẹsẹ̀ bọ́nú kòtò. Ṣé ọmọ ẹ àbáwọn ẹbí ẹ, ṣé wọ́n ń gbarú bíbà ẹ?
Video is not allowed, please.
Video, so video must be allowed. And no. Why can't you tell me that that video was not allowed?
Not allowed.
No. Don't tell me that. I can do the video. I'm the son of the soil. I can do whatever I like in my land.
No.
No. Don't tell me that. Don't tell me that. I don't need anything.
Oga, calm down.
Calm down. Don't tell me anything.
Don't need anything, calm down.
I'm free to do what I want in my life.
I know there's freedom of everything. but not here.
No, leave me. I don't want to talk with you.
Okay, what if this place is camped? What will you do? Will you barge in? Will you barge inside and start videoing?
But So how can't you talk like this?
No, Oga, relax. What if this place is camped?
Ah, are you a human being? Why are you dividing them?
No, I'm an animal.
For what?
I'm an animal. Imagine that question.
It's what is Why can't you tell me that I should not do the video about this rubbish that people are doing?
That question is too massive for you to ask Can't do video here.
Seyi Makinde pass here.
If you think it's If you think it's rubbish, if you think it is rubbish, if you Oga, calm Oga, calm down.
Do you see? Do you see? Do you see any governor that pass here? Do you see any House of Representatives pass here? And you tell me that I should not do video for why?
Oga, You can't
Can you tell me what I will do in the state that I was born?
If you are born in this state, I am also born in this state.
Yeah, so do your own, let me do my own.
I am also a son of the soil.
Don't talk to me. Do your own, let me do my own.
Oga, Oga, I can talk to you.
No, you don't have right to stop me to.
I have the right to stop you.
Which right? Which right?
I have the right to stop you.
You don't have the right. This is a rubbish. For the past 5, 6 months in my life, for where I was born.
Where you were born?
Born in Ibadan here, and you tell me that I should not do the video. For what?
I want to ask you a Okay.
Don't tell me that. I don't need to discuss with you again. This is rubbish. Seyi Makinde pass here. He was engineer for what? He was an engineer for what? We are voting for them for past 8 years. They are doing nothing.
This is total mess.
Totally, totally mess. And you are telling me that I don't have the right to do the video. What is that? So we will die on this. We will die on this. They are collecting the allocation. They don't do anything. And you tell me that I should not do the video. Who are you to tell me that? Ṣèyí, orí ẹ̀ ti burú o, engineer òṣì yẹn o. Ṣé orí báwọn èèyàn ṣe ń jìyà? And àwọn ọmọ ṣe sọ pé ká máa ṣe fídíò. You see this? Ṣé ìyàwó ọmọ ẹ̀ṣọ́ ń gba bíbà ẹ̀? Ó dẹ̀ ń pẹ́rẹ́ ẹ̀ engineer. I vote fún ẹ for the 4, 5 months. Ó ṣe títì tì. Àwọn èèyàn ẹ̀wọ̀n báwọn ṣe ń suffer náà. Wọ́n sọ fún mi pé mi gbọ́dọ̀ ṣe fídíò. Who is Ṣèyí Mákindé? Irú rubbish wo nìyẹn? Tó bá ń jẹ́ lábẹ́ Ṣèyí Mákindé dà, ẹ̀ kan gbówó allocation wa, ẹ fi ń ṣèranù. Ẹ wọ́n ṣe àwọn èèyàn lọ sínú oúnjẹ òjẹ́ wọn, òun kọ́ mọ́ṣáláṣí, òun kọ́ chọ́ọ̀chì. Ṣé ó dowó fáwọn èèyàn ni? Níta àwọn èèyàn fi ń róúnjẹ òjẹ́ wọn nínà. Àwọn sọ fún mi pé kí n má ṣe fídíò. What kind of rubbish is that? Wọ́n pè é ní engineer. Sorry, for the past 6 months, ó ṣe títí ẹyọ kan tó wó tì and wọ́n gbádùn. Ṣé àwọn mẹ́rin gbà bí ẹ̀yin olórí burúkú yìí.
Yes, ẹ káàbọ̀ tó padà sí orí ètò. Fídíò náà lẹ ti wò yìí. Ẹ wá jẹ́ ká sọ̀rọ̀ lórí fídíò yìí. Gbogbo yín lẹ rí nǹkan tó wà ní fídíò yìí. Ẹ wo bí ọ̀nà ṣe rí. Ẹ jọ, ìbéèrè mi fún ẹnjìn lọ́wọ́ Ẹnjìnìà Ṣèyí Mákindé ni wípé, ṣé ọ̀nà yìí ṣẹ̀ṣẹ̀ dà bẹ́ẹ̀ lánàá ni? Ṣé àná lọ́nà yìí dà báyìí? Ṣé ẹ̀yin èèmọ̀, ẹ̀yin èèyàn mọ àtìgbà tí Governor Ṣèyí Mákindé ti wà ń bẹ̀? Second tenure wọn lọ́nà náà yìí o. Ẹ wo bí ọ̀nà yẹn ṣe rí. Ó dẹ̀ dá mi lójú wípé ọ̀nà tẹ́ ẹ̀ ń wò yìí kì í ṣe ọdún kan, kì í ṣe ọdún 2 tó ti dà báyìí. That means wípé ó ti bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ Láti gba first tenure Governor Ṣèyí Mákindé, second tenure lọ́nà lọ yìí. Ẹ gbọ́ nǹkan tẹ́ni tó ṣe fídíò yẹn sọ. Ó ní over 6 months tó tún ti wá kó irinṣẹ́ síbẹ̀ wípé wọ́n fẹ́ ṣe, tí wọn ò tí ì ṣe. Ẹ wo bó ṣe rí. Ẹ wo omi burúkú tó ti dá rogún síbẹ̀ yẹn. Ẹ wo bí ọ̀nà yẹn ṣe rí. Ọ̀nà tí mọ́tò ń gbà, tẹ́lẹ́sẹ̀ ń gbà, tí gbogbo èèyàn ń gbà, ó ti di ibi tí mọ́tò ò lè kọjá mọ́. Àwọn ẹlẹ́sẹ̀ gan ṣubú lura wọn. A dẹ̀ ní a whole engineer as governor ní ìlú Ọ̀yọ́. Ẹ wojú ọ̀nà ìlú Ọ̀yọ́ bó ṣe rí. Ẹ tún wá wo àwọn tí wọ́n wà ń bẹ̀. Ṣe rí pàwọn gangan là ń ṣera wa? Àwọn ọmọ Yorùbá, àwa ní àdánwò ara wa, àwa ní ìṣòro tí a ní fúnra wa. Èèyàn kan kò ṣe wá ní ilẹ̀ Yorùbá yìí, àwa là ń ṣera wa. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ẹ wo ẹni tó ṣe fídíò yìí. Ẹni yìí ṣe láti pe àkíyèsí Governor Ṣèyí Mákindé ni, láti lè pe attention àwọn èèyàn sí ibẹ̀ yẹn, kí wọ́n lè tètè wá solution sí, kó tó dìgbà tó máa worse jù bẹ́ẹ̀ yẹn lọ, kó tó dìgbà tí ẹlẹ́sẹ̀ gò nílé rìn mọ́, kó tó di pé ó máa mú ẹ̀mí èèyàn lọ, ẹ̀mí èèyàn á máa sọnù sí ojú ọ̀nà yìí. Òun lẹ́ni yìí ṣe ké gbàjarì tó ṣe fídíò yìí. Ẹ wá wo bí àwọn èèyàn ṣe ṣùrù bọ́ máì. Ó lè jẹ́ àwọn ẹnjìníà òṣì. Ẹ bá wa ké sí Governor Ṣèyí Mákindé wípé àwọn ẹnjìníà wèrè tó gbéṣẹ́ fún, òṣì ló ń ṣe, because kò possible kí Governor Ṣèyí Mákindé lọ jókòó pa sí títì bẹ́ẹ̀. I'm very sure wípé with the look of this video, Governor Ṣèyí Mákindé ti approve iṣẹ́ ìfún èèyàn kan kí wọ́n ṣe. Ẹ wá bá mi ṣí, ẹ bá mi sọ fún Governor Ṣèyí Mákindé wípé wọ́n ti gbéṣẹ́ fún àwọn ìka ènìyàn, wọ́n ti fọwọ́ wọn jó gẹ̀lẹ̀ jẹ́. Wọ́n máa ṣe rọbọ rébé rọbọ rébé, ọdún kẹrin mi àtúndé bá wọn bẹ̀. Ẹ bá mi sọ fún Governor Ṣèyí Mákindé pé àwọn olè ni wọ́n gbé iṣẹ́ ìfún, àwọn olè ni wọ́n gbé fún. Àwọn tí wọ́n gbé iṣẹ́ yìí fún, àwọn ni wọ́n rí nínú fídíò yẹn tí wọn ò fẹ́ kí màá yẹn ṣe fídíò yẹn. Ẹ̀yin tí wọ́n ń wò mí, ẹ jẹ́ bá mi share fídíò, jẹ́ kó go viral. Ẹ jẹ́ kí fídíò kó kọ Governor Ṣèyí Mákindé lára, kí Governor Ṣèyí Mákindé máa wo bí ẹni tó ṣe fídíò yẹn ṣe sọ̀rọ̀ tó bú ẹ̀bú, kí wọ́n jọ kó má jẹ́ kó bà wọ́n lórúkọ jẹ́, kí wọ́n má jẹ́ kí wọ́n bà iṣẹ́ ọwọ́ wọn jẹ́, nítorí ẹ̀mí ti rí nínú fídíò yìí sí wípé wọ́n ti gbé iṣẹ́ ojú ọ̀nà ìfúnyàn kan. Àwọn tí wọ́n gbé fún bọ́dẹ̀ ṣe máa ń ṣe nìyẹn. Kì í ṣe àwọn ìjọba wa ní ò dáa, kì í ṣe ọgbà àwọn olórí wa ní ò dáa. Àwọn tó ń gbaṣẹ́ lọ́wọ́ àwọn olórí, tó ń gbaṣẹ́ lọ́wọ́ ìjọba, àwọn gángan lèèyàn burúkú, àwọn nìka èèyàn. Tí ẹ bá wo fídíò tí ẹ wò yìí, ẹ rí wípé wọ́n ti sign contract ibẹ̀ yẹn fún yàn. Ẹ ti rí katakata, ẹ ti rí àwọn mọ́tò irinṣẹ́ wọn níbẹ̀, ṣùgbọ́n wọ́n kọ̀, wọ́n ò ṣe é. Oṣù 6 ti lọ tí wọ́n ti wà ń bẹ̀ báyìí. Bí wọ́n ṣe máa ṣe rọbọrébé rọbọrébé nìyẹn tí ọdún 4 á fi pẹ́, kí wọ́n lè gba owó míì, wọ́n lè tún fi campaign, wọ́n lè tún fi ṣe election. Ṣe rí bí wọ́n ṣe ń bayé jẹ́? Ṣe rí wà olè? Ṣe rí wà selfish burúkú tí wọ́n wù ní orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ bá mi jẹ́ kí n ṣe Governor Ṣèyí Mákindé mọ̀ wípé àwọn kan tí wọ́n ń gbéṣẹ́ fún wọn ò ṣèyàn, owó tí fẹ́ bá ṣe ọwọ́ wọn jẹ́. Tí ò bá ń ṣe àwọn èèyàn burúkú tí wọ́n gba contract yìí ni, ẹni tó ṣe fídíò yìí kò ní ṣe èpè fún Governor Ṣèyí Mákindé. Ẹjọ́ mélòó ni Governor Ṣèyí Mákindé gan tẹ̀ fẹ́ ṣe lọ́ka sòótọ́? Mélòó ni Governor Ṣèyí Mákindé fẹ́ ṣe? Ṣe báwọn tó kó kúnra àwọn ló yẹ kó máa ràn wọ́n lọ́wọ́? Ara wọn wá làwọn tó gba contract tí wọ́n ṣe yìí. Ẹ wá gbọ́ ohun tó ṣẹlẹ̀ nínú fídíò yìí. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ yìí. Tẹ̀ wo ètò, ẹ bá mi máa share, ẹ bá mi máa jọ, ẹ bá mi máa like ẹ. Ẹ̀yin náà máa kọ opinion yín. Ẹ bá mi máa jù káàkiri, ẹ jù sínú group títí tó máa fi dọ́dọ̀ Governor Ṣèyí Mákindé. Ẹ jẹ́ ká máa create awareness. Ẹ jẹ́ ká máa wá àlàáfíà fúnra wa. Ẹ má jẹ́ ká dá gbogbo ẹ̀dá àwọn olórí wa. Ojú Governor Ṣèyí Mákindé ò lè tó eléyìí. Àìmọye contract tó yẹ kó tó bá ti lè sign ẹ̀ fún wọn, tó ti sanwó fún wọn báyìí, wọn ò mọ anything nípa ẹ̀ mọ́. Ó dijọ́ tó bá finish contract yẹn, tó bá fẹ́ wá submit ẹ̀ fún wọn, lọ́mọ tó rántí pé, "Oh, so so project èyí tá a gbé fún wọn níbí báyìí, so the project have been complete." Lọ́mọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé project kan tuntun ti complete. Ìgbà yẹn lọ́mọ ṣẹ̀ṣẹ̀ mọ̀ wípé project kan tuntun ti complete, tó ti ṣe parí, nítorí iṣẹ́ pọ̀ níwájú wọn. Ṣé ẹ ti rí eléyìí báyìí sìn? Ẹ̀yin náà tún bá mi tún fídíò yìí wò. Ẹ wo bẹ̀yẹn bó ṣe rí. Ẹ wo ojú ọ̀nà yẹn. Ẹni tí wọ́n fẹ́ ṣe fídíò Láti lè fi help àwọn ará ìlú, láti lè fi pe ìjọba sí àkíyèsí, kí ìjọba lè tètè káràmásìkì, kí wọ́n lè mójútó ojú ọ̀nà yẹn láti lè save life àwọn èèyàn, pàápàá àwọn ọmọ kékeré, káwọn ọmọ kékeré máa kó sínú canal ṣeré, kó má di pé ẹlòmíì tó ń bọ̀ lálẹ́ tí ò gbàbẹ̀yẹ rí àbí tó ti gbàbẹ̀yẹ tójọ́ 3 á lọ kó sínú canal. Òun lẹ́ni iṣẹ́ ń ṣe eléyìí. Ẹ má wo ti ìsọ̀rọ̀ ẹni tó ṣe fídíò yẹn. Mi ò mọ ẹni tó ṣe fídíò yẹn rí, ṣùgbọ́n èmi mọ̀ wípé ó ṣe eléyìí pẹ̀lú ìtara bó ṣe rí ibẹ̀ yẹn. Ẹ̀yin náà wo bí ojú ọ̀nà kìdẹ́ ṣe àná lójú ọ̀nà yìí dà báyìí, kì í ṣe ìjẹta, kì í ṣe ọ̀rọ̀ ọdún kan kí ọ̀nà tó lè bàjẹ́ tó tó yìí, tó fi di wípé ó bàjẹ́. Tí òjò bọ́lá bá ti rọ̀, omi máa ń ṣe kíni, ó máa ń ya bo gbogbo bẹ̀ yẹn kó tó lè dà báyìí. Kì í ṣe jọ́kan ló bẹ̀rẹ̀. Tó bá ìgbà tó ti ń ṣe díẹ̀díẹ̀ ni wọ́n ti káràmásìkì, kò ní dà báyìí. Ó tún wá débi tó dé, wọ́n tún fi ṣe rọbọ rébé, wọ́n fi ń falẹ̀. Èèyàn tó tún wá fẹ́ pariwo síta, wọ́n tún ṣùrùbọ̀, wọ́n ní kó má ṣe fídíò, wọ́n ní kò ṣeé ṣe. Ẹ tí mo pọ́ báyìí jẹ́ làwọn tó ní kó má ṣe fídíò. Ẹ bá mi wo fídíò náà lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun gan.
Ṣèyí Mákindé, mo ṣe fídíò yìí fún ẹ as a governor of Oyo State. Sórí pé sórí ẹ burú ni. Engineer Ṣèyí Mákindé òṣìwò náà ń pè ẹ́. Ó lọ sí school, ó study the engineer. Wo báwọn èèyàn ṣe ń jìyà. Ọ̀nà táwọn èèyàn tó fi ń rí oúnjẹ òòjọ́ wọn, ó bàjẹ́ for the past 4, 5, 6 months. Ẹ lè ṣe. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí dààmú, wọ́n bẹ̀rẹ̀ sí ṣubú, wọ́n ń kẹsẹ̀ bọ́nú kòtò. Ṣé ọmọ ẹ àbáwọn ẹbí ẹ, ṣé wọ́n ń gbarú bíbà ẹ?
Video is not allowed, please.
Video, so video must be allowed. And no, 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 no. Why can't you tell me that that video was not allowed?
Not allowed.
No, no, no. Don't tell me that. I can do the video. I'm the son of the soil. I can do whatever I like in my land.
Also
No, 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 no.
No, no, no. Don't tell me that. Don't tell me that.
Calm down.
I don't need anything.
Oga, calm down.
Calm down. Don't tell me anything.
You don't need to calm Down.
I'm free to do what I want in my land.
I know there's freedom of everything. But not here.
No, leave me. I don't want to talk with you.
Okay, what if this place is camped? What will you do? Will you barge in? Will you barge inside and start video?
But What, so how can't you talk like this?
No, Oga, relax. If what if this place is camped?
Ah, are you a human being? Why are you defending them?
No, I'm an animal.
For what?
I'm an animal. Imagine that question.
It's true, what is that?
That question is too massive for you to ask me.
Why can't you tell me that I should not do the video about this rubbish that people are doing?
Can't do video here.
Seyi Makinde pass here.
If you think it's If you think it's rubbish, if you think it is rubbish, if you think Oga, calm down.
Do you see? Do you see any governor that pass here? Do you see any House of Representatives pass here? And you tell me that I should not do video for why?
Oga, calm down. Oga, You can't
Can you tell me what I will do in the state that I was born?
If you are born in this state, I am also born in this state.
Yeah, so do your own, let me do my own.
I am I am also a son of the soil.
Don't talk to me. Do your own, let me do my own.
Oga, Oga, I can talk to you.
No, you don't have right to stop me to.
I have the right- I have the right to stop you.
Which right? Which right?
I have the right to stop you. 'Cause
You don't have the right. This is a rubbish. For the past 5, 6 months in my life, for where I was born.
For what? Where you were born?
Born in Ibadan here, and you tell me that I should not do the video. For what?
I want to ask you a question.
Don't tell me that.
Okay.
I don't need to discuss with you again. This is rubbish. Seyi Makinde pass here. He was engineer for what? He was an engineer for what? We are voting for them for past 8 years. They are doing nothing.
This is total mess.
Total, totally mess. And you are telling me that I don't have the right to do the video. What is that? So we will die on this. We will die on this. They are collecting the allocation. They don't do anything. And you tell me that I should not do the video. Who are you to tell me that? Ṣèyí, orí ẹ̀ ti burú o, engineer òṣì yẹn o. Ṣé orí báwọn èèyàn ṣe ń jìyà? And àwọn ọmọ ṣe sọ pé ká máa ṣe fídíò. You see this? Ṣé ìyàwó ọmọ ẹ̀ ṣe ń gba bíbà ẹ̀? Ó dẹ̀ ń pẹ́rẹ́ ẹ̀ engineer. I vote fún ẹ for the 4, 5 months. Ó ṣe títì tì. Àwọn èèyàn ẹ̀wọ̀n báwọn ṣe ń suffer náà. Ó sọ fún mi pé mi gbọ́dọ̀ ṣe fídíò. Who is Ṣèyí Mákindé? Irú rubbish wo nìyẹn? Tó bá ń jẹ́ lábẹ́ Ṣèyí Mákindé dàrẹ́ kan gbọ́ wa location wa, ẹ fi ń ṣèrànù. Ẹ wọ́n ṣe àwọn èèyàn lọ sínú oúnjẹ òjò wọn, òun kọ́ mọ́ṣáláṣí, òun kọ́ church. Ṣé ó dowó fáwọn èèyàn ni? Níta àwọn èèyàn fi ń róúnjẹ òjò wọn nínà. Àwọn sọ fún mi pé kí n má ṣe fídíò. What kind of rubbish is that? Wọ́n pè é ní engineer. Sorry, for the past 6 months, ó ṣe títí ẹyọ kan tó wó tì and wọ́n ń gbádùn. Ṣé àwọn mẹ́ ń gbà bí ẹ̀yin olórí burúkú yìí?
Yes, ẹ wo adúrú èrò tó ń kọjá níbẹ̀ yẹn. Ṣe rí wípé ibẹ̀ yẹn ò kí ń ṣe ojú ọ̀nà kékeré? Ibẹ̀ yẹn ò kí ń ṣe ojú ọ̀nà kékeré, ojú ọ̀nà tó tóbi ni, tí a lot of people dé ń kọjá ní ibẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi, ṣé ibẹ̀ yẹn safe lálẹ́? Nítorí wọ́n ní kó má sọ̀rọ̀, àwọn oníṣẹ́ ibi èèyàn ní kó má sọ̀rọ̀, àwọn ìka èèyàn ní kó má sọ̀rọ̀. Ṣe tí rí bá ṣe ń ṣera wa nílùú Nàìjíríà? A nífẹ̀ẹ́ ara wa dẹ́nu. Tí heavy rain bá rọ̀, tí òjò tó tóbi dáadáa bá rọ̀, gbogbo bíbẹ̀ yẹn ló máa kún fún omi. Gbogbo ilé tó wà ládùúgbò yẹn, wọn ò safe. Omi máa ya wọlé wá bá wọn. Ẹ dẹ̀ ní káwọn èèyàn má sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin ìyá yìí, bàbá tẹ̀ wo fídíò yìí.
Ẹ̀yin náà, ẹ bá wa gbélé yẹ̀wò. Ìjẹ́ lè dàbí ìjẹ́ kò yẹ ká ké sí governor orí ẹ̀, governor state yẹn, Governor Ṣèyí Mákindé? Your attention is needed, sir. Please, ẹ bá wa wá nǹkan ṣe sí i. Eléyìí ò bójú mu. Àwọn tẹ gbéṣẹ́ fún wọn fi iṣẹ́ falẹ̀, wọn ò káràmásìkí, wọn ò jára mọ́ iṣẹ́, wọn ò jára mọ́ iṣẹ́. Àríṣẹ́ má ṣe ni wọ́n tí Yorùbá pè ní ọ̀lẹ. Ẹjọ́, ẹ̀bẹ̀ lábẹ́ yín, gbogbo àwọn ti ìlú, gbogbo àwọn ti Ọ̀yọ́ State, wọ́n call attention yín. Ẹ bá wa wá solution ṣe sí. Ẹ ṣeun gojú òní tiwa. Tọ́bọ̀ wá níta ló mú ìròyìn wá sí etí ìgbọ̀yìn. Orúkọ ti tèmi kò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Ṣòní. WhatsApp number mi tí ẹ lè fi reach mi for any other information àbí for anything tẹ́ bá fẹ́ discuss pẹ̀lú mi, phone number mi lẹ́ ń wò lójú screen. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ maintain skin, tẹ́ fẹ́ maintain body yín, ẹ Danari Skin Care, iléeṣẹ́ Danari òun ló ń ṣe olúgbọ̀wọ́ àwọn ọṣẹ wọ̀nyí. Eléyìí ọṣẹ ni, eléyìí ọṣẹ ni. Èyí tó bá bá oníkálukú lára mu, òun ni wọ́n máa ṣe kíni ni wọ́n máa fún oníkálukú láti lò. Eléyìí náà tẹ́ tún wò, ọṣẹ ni. Ṣẹ́rí àwọn ọṣẹ yìí, ẹ lè lò wọ́n láì lo cream, colour yín á dẹ̀ jáde, ẹ mọ́ láwọ̀, ẹ look sexy. Bákan náà dẹ̀ ni, tẹ́ bá fẹ́ lò wọ́n pẹ̀lú cream, tẹ́ bá fẹ́ mọ́ kíákíá, tí ẹ fẹ́ kí colour yín kó tètè di tòyìnbó, ìpara tẹ́ máa lò lélẹ̀, body cream ní, face cream ní, ẹ wàá máa lò pẹ̀lú ọṣẹ yìí, colour yín á tètè ṣe kíni, á jáde gan, ẹ máa tètè tàn dáadáa. Bákan náà dẹ̀ ni, iléeṣẹ́ TL Natural Herbal tí wọ́n ṣe àgúnmu fún BP, ewé àti egbògi làwọn fi ń produce àwọn product títí wọn fún èèyàn tó bá ní high blood pressure, tàbí èèyàn tó bá ní jẹ̀díjẹ̀dí, tàbí èèyàn tí ẹ̀yìn bá ń ro, tàbí èèyàn tí nǹkan ọmọkùnrin ẹ̀ bá kéré tí ò lè pakuru mọ́ kó do dáadáa. Ẹ pè mí lórí WhatsApp number mi kí n fún yín ní phone number iléeṣẹ́ T Health Natural Herbal fún èyíkéyìí egbòogi tí ẹ bá fẹ́ láti fi tún body yín ṣe. Wọ́n wà níkàlẹ̀ ní sẹpẹ́. Kò sígbà tí ẹ pè wọ́n tí wọn ò dáhùn. Orílẹ̀-èdè ìlú Nàìjíríà ni wọ́n wà tí wọ́n ti ń ṣe ewé àti egbògi yìí lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà sì ni, tó bá jẹ́ cream àbọ̀ṣẹ lẹ fẹ́ láti fi maintain skin yín, láti fi pe colour yín jáde, láti fi treat gbogbo pimples ojú yín, ẹ pè mí bákan náà kí n fún yín ní phone number Danari Skin Care. Àwọn wà ní orílẹ̀-èdè UK ni wọ́n ti ń ṣe. Kò síbi tó ọwọ́jà eré wọn ò tó, kò síbi tí wọn ò kí ń send àwọn product wọn sí. Nọ́mbà tí ẹ máa wá fi pè mí tàbí message mi, òun lẹ́ ń wò lójú screen yìí. Ẹ ṣeun gan o.